ALF Yorùbá TV.
Bó ti rí nù, ẹ̀yin àgbà náà lẹ́ lọ́wọ́ tí ń doni, a kì í fi sí abẹ́ aṣọ. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ń bọ̀ lórí fídíò láìpẹ́ yìí. Ẹ já wo kókó inú ìròyìn fún ti àsìkò yìí ṣáájú alágbálúgbú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Irọ́ ńlá ni alága wa ń pa o, àwa ọ̀dọ́ ò ní ìpàdé kankan pẹ̀lú rẹ̀ o. Àwọn ọ̀dọ́ tó ń ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Kogi náà figbe bọnu lẹ́yìn tí alága wọn sọ pé àwọn ti sọ̀rọ̀ nítùbínùbí. Bí mo bá ti jí ewúrẹ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo máa lọ́ọ́ fi ń ṣe pepper soup tà ní ìpínlẹ̀ Ondo ni o. Olè ajéwúrẹ́ kan tọ́wọ́ bà ló jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìpàdé èmi àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà làbújá fún ìdàgbàsókè orílẹ̀‐èdè wa yìí ni, Peter Obi ló fi ọ̀rọ̀ náà léde. Ojú ogun lé o, àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn agbébọn náà ṣe ìkọlù síra wọn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ para wọn nípakúpa ní ìpínlẹ̀ Sokoto. Kò dín ní afurasí ọ̀daràn 5,176 tọ́wọ́ ti bà láàrin oṣù 6 péré ní ìpínlẹ̀ Enugu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àṣìṣe ńlá àti ìwà tí kò bójúmu ní àjọ INEC náà ṣe pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ gba David Mark àti Arẹ́gbẹ́ṣọlá wọlé gẹ́gẹ́ bí aṣáájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Olùdíje sípò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú ADC ló sọ èyí di mímọ̀. Nínú ẹgbẹ́ òṣèlú 171 tán wá fún ìforúkọsílẹ̀ ẹgbẹ́ náà, 14 péré ni wọ́n ṣe bẹ́ẹ̀ kógojá. Àjọ INEC ló wí èyí sóde. Ẹni tí yóò ròyìn ogun ni kò ní kú sógun lọ́rọ̀ arákùnrin yìí. Arákùnrin kan ní ìpínlẹ̀ Kwara torí kó yọ lẹ́yìn tó san owó ìtúsílẹ̀ mílíọ̀nù 10 náírà fáwọn ajínigbé. Ó ṣàlàyé tójú rẹ̀ rí. Kí ló sọ? Ìròyìn bọ̀ lórí rẹ̀. Àmàtúnkú bójú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ̀tí láǹfààní láti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV lẹ́ni tí ń ṣe ọjọ́ 12 inú oṣù kẹsàn-án ọdún 2025. Àkú ìmúra pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ lẹ́lẹ́dùnmarè yóò mọ̀ fún wa ṣe. Fúngbà àkọ́kọ́ tẹ̀ ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì yìí. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè òun ló kọ tèmi jẹ́. Ẹ̀já gbẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà. Irọ́ ńlá ni alága wa ń pa o, àwa ọ̀dọ́ ò ní ìpàdé kankan pẹ̀lú rẹ̀ rárá. Àwọn ọ̀dọ́ tán ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Kogi náà fi gbé bọnu lẹ́yìn tí alága wọn ṣe ní àlàyé pé àwọn ti jọ ní àjọsọpọ̀ ní ìlú náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ àti ta ti ń gbé jáde láti bí ọjọ́ mélòó kan nípa ìkọlùkọgbà àwọn agbébọn tán ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn tó jẹ́ ọlọ́pàá mẹ́ta, fìjìláńtẹ́ méjì ní Ẹgbẹ́ tí ń ṣe ní ìpínlẹ̀ Kogi, ìjọba ìbílẹ̀ gúúsù, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àwọn olùfẹ̀hónúhàn tán jẹ́ ọ̀dọ́langba bọ́n ṣe wọ́n ṣe ìwọ́de bẹ̀rẹ̀ láti ọjọ́ 10 nínú oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí ní sẹ́náwá ṣe ní àlàyé èyí láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága Tósìn Olókun fún ìjọba ìbílẹ̀ Yàgbà West náà ní ìpínlẹ̀ Kogi. Ó ní àwọn tí jọ sọ̀rọ̀ nítùbínùbí, ṣùgbọ́n àwọn ọ̀dọ́langba tán jẹ́ ẹgbẹ́mẹ́kùn ní ìpínlẹ̀ Kogi wọ́n láwọn ò jọ ní ìpàdé kankan o. Níṣe ni ó ń pa irọ́ fáwọn ènìyàn ní inú ìlú, àti pé gbogbo ìwọ́de táwọn ṣe kò tí ì fìgbà kan yọjú sí àwọn o, ká tó wá sọ pé á jókòó jọ ṣe ìpàdé àlàáfíà. Wọ́n sì láwọn ò ní tẹ̀tì láti máa ṣe ìwọ́de ọ̀hún àfìgbà tí ìjọba ìpínlẹ̀ Kogi tó bá wo ojútùú sí ìkọlùkọgbà àwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ Kogi náà, pàtàkì jùlọ agbègbè tó pè ní Ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Kogi.
Èrò kó ní nígboro ẹgbẹ́ ìhàn ẹ̀fẹ́ ká apá ọlọ́pàá mẹ́ta, apá fìjìláńtẹ́ méjì. So àṣẹ tí wo tipẹ́tipẹ́ ti gún sókè ara so nǹkan àbájáde sóde ká mú hò náírà ká mú hàn kíjọba kí gbọ́ bàṣẹ ti níbi látànà èsì ìjọba kan ò gà àti local government sọ ní kò gà èsì ọ̀nà kan rà fẹ́rẹ́ kó ṣiṣẹ́lẹ̀ ṣe ti ṣẹlẹ̀ ìbọn tẹ́ ti pa ni àtiwá táyà sake gbòòrè ọ̀nìkan òròjì gbogbo ọ̀dọ̀ ìlú ẹgbẹ́ pátápátá tó bẹ̀rẹ̀ àtọ̀kẹ́ òròjà lóde láti àná títí dalẹ́yìn. Àfẹ́ kíjọba kan rà ká fọ ẹ̀dùn ọ̀kan rà sí ọ́n ká gbọ́ ìṣẹ̀lẹ̀, ká gbọ́ ìṣẹ̀lẹ̀ lóòótọ́ bòròrò náà aláùsá náà rábì àgbébọn bọ́n ṣe ṣètàn ṣe kó bọ̀n ká ṣe kókó ẹlẹ́lá náà ẹlẹ́lá náà ṣe bẹ́ẹ̀ látàrọ̀ àná ṣe pa sójà apá fìjìláńtẹ́ wọn rà bá kálẹ̀ pé ó ti tó wẹ́rẹ́ sọ́ọ̀bà ṣe báyìí ṣe ìyàn.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú báyìí. Bí mo bá ti jí ewúrẹ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo máa ń lọ tà á fún àwọn ènìyàn láti fi ṣe pepper soup ní ìpínlẹ̀ Ondo ni o. Olè ajéwúrẹ́ kan tọ́wọ́ bà nípínlẹ̀ Ọ̀ṣun òun ló jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Yóò máa yà yín lẹ́nu pé bóun ni mo ṣe ń sọ, kì í ṣèmi mo jẹ́wúrẹ́. Àyànfẹ́ Elédùmarè, arákùnrin tí ó pe orúkọ ara rẹ̀ ní Ayọ̀ Akínpẹ̀lú, ẹni ọdún 66, èyí tí ọwọ́ bà ní agbègbè Ìpẹ̀tù Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lẹ́yìn tí ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ tó bá. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Yusuf Ìdòwú, tó ṣe nílùú Òṣogbo lánàá tí í ṣe ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ náà farákùnrin ọ̀hún lé àwọn lọ́wọ́ lẹ́yìn tí ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi pẹ̀lú bó ṣe kó ogúnlọ́gọ̀ àwọn ewúrẹ́ eléwúrẹ́ sínú ọkọ̀ Lexus Jeep rẹ̀ èyí tí wọ́n ní ó ń lò láti fi palẹ̀ àwọn ewúrẹ́ gbé. Nígbà tí ọwọ́ bá, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ó ní ilé ìgbafẹ́ tó pè ní beer parlour níbi tí òun ti máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ẹran ọ̀hún ní pepper soup fáwọn oníbàárà tá sì máa ń rà lọ́wọ́ òun. Ó lé láti bí ọdún 7 sẹ́yìn ló ti jingiri nínú ìwà à ń jí ewúrẹ́ gbé lọ́ọ̀tà ní ìpínlẹ̀ Ondo yìí. Ó ní ọgbọ́n tó ń sì máa ń lò, ó ní bí òun ṣe máa ń fi iyọ̀ mú àwọn ewúrẹ́ ọ̀hún tí ò ní jẹ́ kí wọ́n lè jàǹpátá, tóun yóò fi tì wọ́n mọ́ ẹ̀yìn ọkọ̀ ó di láwù ìpínlẹ̀ Ondo yá láti fi lọ sí pepper soup. Àmọ́ báyìí o, tọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi. Ilé iṣẹ́ ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ní ọwọ́ ti bá, ó sì ti wà ní gbàgà àtìmọ́lé wọn báyìí. Ìpàdé èmi àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ń ṣe Àbújá ó ti ṣe la ṣe fún ìdàgbàsókè orílẹ̀‐èdè wa yìí, Peter Obi ló fi ohùn náà léde lánàá ọjọ́ 11 inú oṣù kẹsàn-án. Òní ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, ló ṣe àbẹ̀wò sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan, ní olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Níṣẹ́ ni Peter Obi wá fi léde síta lójú òpó ayélujára X rẹ̀ wípé ìpàdé táwọn lọ ṣe yìí, níṣẹ́ ni òun lọ ṣe ìpàdé náà pẹ̀lú ẹni tó jẹ́ aṣíwájú fún òun, ẹ̀gbọ́n òun àti aṣáájú rere ní inú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Jonathan. Ó ní àwọn ṣe ìpàdé ọ̀hún láti fi lè jíròrò lórí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàtàkì jùlọ lágbọn òṣèlú. Ẹ sì wá rántí pé Peter Obi àti Goodluck Jonathan ó làwọn ènìyàn ti ń fà lọ́tún lósì wípé kí wọ́n tún jọ jáde láti ṣe bẹ́ẹ̀ du ipò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà mú, ṣùgbọ́n tí Jonathan ò tí ì fún nǹkan kan léde nípa pé bóyá òun yóò jáde láti du ipò ààrẹ orílẹ̀‐èdè yìí lẹ́ẹ̀kan sí àbí kò ní sí àǹfààní fún òun láti lọ mọ́. Ojú ogun lé o, àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn agbébọn náà ṣe ìkọlù síra wọn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ para wọn nípakúpa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Fansan Yamma, ó ní wọ́n dóòlà ẹ̀mí àwọn ọmọ ogun akẹgbẹ́ wọn ti ikọ̀ Forward Operating Base ní ìjọba ìbílẹ̀ Bungudu ní ìpínlẹ̀ Sokoto. Gẹ́gẹ́ bí àlàyé tí Zagazola Makama tó fi sójú òpó ayélujára rẹ̀, ó ní ọkọ̀ àwọn ikọ̀ ọmọ ogun Forward Operating Base náà ó ṣe bẹ́ẹ̀ yọnu ní àsìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò ní Fagirama ní ìpínlẹ̀ ọ̀hún. Lásìkò tí wọ́n ń tún ọkọ̀ náà ṣe, ó náà ní àwọn agbébọn bandits náà wọ́n ṣínà ìbọn bolẹ̀ bọ àwọn ènìyàn náà, tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Fansan Yamma, tó sì tètè pa kìtìmọ́lẹ̀ lẹ́yìn tí ìpè náà jẹ́ tó dé tí ìgbọ́ wọn. Báyìí náà ṣe kọjú ìjà sí àwọn bandits ọ̀hún, wọ́n ṣekú pa mẹ́fà lára àwọn agbébọn náà, ṣùgbọ́n ní mẹ́ta nínú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí làwọn náà fi ẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà tágbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Kò dín ní afurasí ọ̀daràn 5,176 tọ́wọ́ bà láàrin oṣù 6 péré ní ìpínlẹ̀ Enugu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ló fi ìròyìn náà léde síta. Ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu, òní tó jẹ́ ọ̀gá àgbà àwọn ọlọ́pàá náà, Mama Giwa, ló ṣe àlàyé lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 11 oṣù kẹsàn-án, pẹ̀lú bó ṣe sọ bímọ wípé ìwádìí àti ìtọpinpin àwọn ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí títí di àná tí ń ṣe ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀. Bákan náà, níbi tó ti ṣe ní àlàyé pé láàrin oṣù 6 ọ̀hún, àwọn oníṣẹ́ láabi tá a ti rí ajínigbé.
Apànìyàn, adigunjalè, ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn míì tí ìwà ọwọ́ tàwọn náà tó jọmọ́ ti ọ̀ràn dídá ní orílẹ̀-èdè Nàìjíríà ló ní òǹkà gbogbo wọn ló jẹ́ 5,176. Lára àṣeyọrí tí wọ́n ṣe, olókà sílẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jí gbé tó nǹka wọn jẹ́ 113 òní wọ́n dóòlà kalẹ̀ kúrò lákàtà àwọn ènìyàn náà láti oṣù 6 náà síra wọn. Bẹ́ẹ̀ náà ló ní owó tabua tó jẹ́ mílíọ̀nù 10 náírà òní wọ́n tún ṣe bẹ́ẹ̀ rí lákàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé lówó ìtúsílẹ̀ tán ti gbà gẹ́gẹ́ bí ránsọ́ọ̀mù, ìbọn tuntun nẹ́nẹ́ tí wọ́n rà àti ọta ìbọn àkàkà ìmọye. Bẹ́ẹ̀ làwọn ọkọ̀ bọ̀bìnì ńláńlá èyí tí wọ́n jí gbé lọ́wọ́ àwọn olùgbé inú ìlú náà. Báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá ṣe náà lẹ̀ wípé ẹni tó bá sọ ọkọ̀ rẹ̀ nù kó gbìyànjú láti wá pẹ̀lú ìwé ẹ̀rí máa jẹ́ mi ìṣó dájú sáká sí iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní Enugu ọ̀hún láti wá gba dúkìá rẹ̀ padà. Àṣìṣe ńlá ni àjọ INEC ṣe ò bẹ́ẹ̀ ìwà tí kò bójúmu náà wù pẹ̀lú bí wọ́n ti ṣe gba David Mark àti Arẹ́gbẹ́ṣọlá wọlé gẹ́gẹ́ bí aṣáájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Olùdíje sípò ààrẹ lọ́dún 2023 látinú ẹgbẹ́ òṣèlú ADC ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ olùdíje látinú ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2023 sí ipò ààrẹ, Dumebi Kachikwu, olóṣè àlàyé lójúmọ́ máwòrán Channel Television lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lánàá òde yìí. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé ìgbésẹ̀ tí àjọ INEC èyí tí wọ́n gbé pẹ̀lú bá ṣe kéde pé kí David Mark àti Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá kan máa jẹ́ aṣíwájú fún ẹgbẹ́ òṣèlú ADC lẹ́yìn náà tí wípé àti múròyìn náà wá níbi tí àjọ INEC ti sí ní àlàyé pé David Mark òní yóò jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú ADC, nígbà tí Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ó máa jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn míì tí wọ́n fi oyè wọn náà léde síta. Níṣe ni olùdíje ọ̀hún Dùmẹ́bí ló wá ṣe ní àlẹ́ pé ìgbésẹ̀ tájọ INEC gbé yìí ó ṣe ojú ìṣáájú, torí pé ọ̀rọ̀ ọ̀hún ti wà ní ilé ẹjọ́ níparí oṣù tá a sì fẹ́ wọ̀ yìí. Ó ní ilé ẹjọ́ gbé ìgbẹ́jọ́ náà yẹ̀wò. Ọ̀rọ̀ tó bá sì ti wà nílé ẹjọ́, àjọ INEC ò lẹ́tọ̀ọ́ láti gbé ìgbésẹ̀ kankan lé lórí. Ó ní níṣe ni wọ́n fárí apá kan dá kan sí lórí bí wọ́n ṣe yan Arẹ́gbẹ́ṣọlá, David Mark àtàwọn tó kù sí ipò aṣáájú inú ẹgbẹ́ òṣèlú ADC. Kò mọ̀ ṣàì fi ẹ̀sùn kan àwọn ènìyàn tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC náà wípé àwọn gan lọ́ba yìí jẹ́ tán bọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, torí wípé láti ẹ̀yìn wá lóníkálùkù wọn ti ní àyè kan tí wọ́n dì mú, èyí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ lo ipò agbára tó jẹ́ ti òṣèlú tí wọ́n ti bójú àwọn orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ọ̀rọ̀ pọ̀ èyí tí arákùnrin Dùmẹ́bí yìí tó sọ, ọlọ́wọ́ dàn wá yóò bá wa gbé wọlé.
Leadership. These are people who were entrusted precious responsibility to these people, and they failed woefully. So it's bemusing, it's amusing when we see these people say they want to come and rescue Nigeria. Like I said last time I was here, you can't set a house on fire and then say you are the fire brigade who wants to put this fire out. They are the people that ruined Nigeria. Take every single one of them. They are a bunch of former this, former that, former this, former that. And if they had steward, if they had leadership that we could look to and say, these guys did well for Nigeria, Nigerians today will not be complaining. Nigerians today will not be saying that this country is a failed nation. But the reason why they're saying Nigeria is a failed nation is because these guys all failed. So what are they trying to come and do? Which nation are they trying to rescue? Nation are they destroyed? Absolutely not. These guys are people who cannot stay outside of political office, who don't have anything that they do for a living, and the only thing they need to do is to come back into political office so that.
Ẹ káàbọ̀ padà. Nínú ẹgbẹ́ òṣèlú 171 tí wọ́n wá fún ìforúkọsílẹ̀ ẹgbẹ́ wọn, 14 péré òní àjọ INEC ló gbà wọlé o. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alága fún àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Sam Olúmẹkùn, ló fi ìròyìn náà léde lánàá lẹ́yìn tí ó ṣe ní àlàyé wípé pẹ̀lú bí àwọn ẹgbẹ́ òṣèlú oníranran wọ́n ṣe jáde wá síta wípé àwọn fẹ́ ṣe ìforúkọsílẹ̀ ẹgbẹ́ àwọn, ó ní òǹkà gbogbo wọn jẹ́ 171, nígbà tó jẹ́ pé 14 péré òun ló kógojá nínú àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún táwọn ṣe ìforúkọsílẹ̀ wọn. Ó ní àwọn 157 tó kù, ó ní wọ́n kùnà láti ṣe déédéé tí àjọ INEC tó ń béèrè lọ́wọ́ wọn. Ó wà ní fún ìdí èyí, àwọn ẹgbẹ́ òṣèlú 14 péré, 14, òun náà kógojá láti fi orúkọ sílẹ̀. Ó dárúkọ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún, èyí táyò nígbà wá láti máa ka gbogbo ẹ̀ kalẹ̀.
Yorùbá ní ẹni tí yóò ròyìn ogun kò ní kú sógun. Òun lọ̀rọ̀ arákùnrin tó rí ṣe bẹ́ẹ̀ kó yọ lákàtà àwọn ajínigbé lẹ́yìn tó san mílíọ̀nù 10 náírà ní ìpínlẹ̀ Kwara. Ó kàkàyé ní tí ojú rẹ̀ rí láhàámọ́ àwọn ajínigbé ọ̀hún. Ọlọ́wọ́dán ó bá gbé fídíò rẹ̀ wọlé tí ó máa jẹ́ àlàyé kíkún lórí ọ̀rọ̀ rẹ̀. Ìpínlẹ̀ Kwara òun ló ti ṣẹlẹ̀ látàrí bí ètò ààbò bó ṣe ń ṣe bẹ́ẹ̀ tó mẹ́hẹ̀ lójoojúmọ́ sí i ní ìpínlẹ̀ ọ̀hún. Kídùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge màdèmọ́gẹ̀fì lóní kọjá ìpín ìpéjú. Ìròyìn wa ojú báyìí lọ fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì aláyọ̀ tá a jọ wà yìí. Ó kọ́ mi ò ní yí padà o, àyànfẹ́ Elédùmarè òun náà lèmi jẹ́. Ó dàbọ̀ o.
Bí aṣọ yín ṣe dọ̀tí òun ló jẹ́ ká béèrè pé kí ló ṣẹlẹ̀ sí yín sà?
Wọ́n jí mi gbé láti 24 last month.
24 last month.
Èmi àti ìyàwó brother mi. So náà ti gbé wa sínú igbó tán dè wá mọ́lẹ̀. Ṣé ni machine náà fi dè mí mọ́lẹ̀? So ìgbà tí a lò 10 days, ìyàwó brother mi wọn dè mọ́lẹ̀, òun jábọ́, òun bọ́ lọ́wọ́ wọn, ó fẹsẹ̀ rìn lọ. So later later mo padà gbọ́ kó délé. So èmi ń tètè mú wọn gba 10.5 million kan tó release mi.
10.5 náà gbà lọ́wọ́ yín kán tó release yín ní alẹ́ yìí?
Àwọn èèyàn sì wà nùgbò tí wọ́n jọ dè wá mọ́lẹ̀, àwọn kan ò tí ì sanwó, àwọn èèyàn pọ̀ gan.
Àwọn tó wà nínú igbó yẹn máa tó mélòó báyìí?
Ibì kan wà tán kó àwọn mẹ́sàn-án, àwọn méje sí. Ibì kan wà èèyàn méjì, ibì kan wà èèyàn mẹ́ta tí mo fojú ara mi rí ni o, yàtọ̀ fáwọn tá a mọ̀ ibi tán wà. Kò í ṣojú kan náà dè wá sí. Ibì kan dè mọ́ àwa kan, àwa márùn kan la wà níbì kan, àwọn méje kan wà ní ibì kan, so àwọn mẹ́ta kan náà wà níbì kan.
Ok. Tó èèyàn tó gbé yín dé bíbà ẹ̀ ní àárọ̀ yìí, báwo ló ṣe jẹ́?
Ẹni yẹn kàn help mi ni.
Ó kàn rí yín bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ rìn.
Mo ṣe ń fẹsẹ̀ rìn bọ̀, mo á kí pé ẹjọ́ ò pé ìlú wo la wà, ó ní òkun ọ̀hún. So mo ní mi mọ ẹni tí mo sáà explain ara mi fún òun ló wá gbà mí sí ilé ọ̀dọ̀ mo sùn lálẹ́ àná, òun ló gbé mi dé ìlú tá a wà náà yìí.
Ok. Ìgbà tí wọ́n ń gbé yín bọ̀ ní ibi tí wọ́n ti fẹ́ release yín, ṣé wọ́n fi nǹkan bojú yín? Kí náà fi gbé yín débẹ̀?
Màsíìnì náà fi gbé mi débẹ̀.
ALF Yorùbá TV.